Hallelujah.
Hallelujah.
Good morning, brethren in Christ.
Ẹ kú òwúrọ̀, ará nínú Kristi.
We are greeting you this morning, and as you are listening to us, may the Lord Almighty be with you.
A kí yín ní òwúrọ̀ yìí. Bí ẹ ṣe ń tẹ́tí sí wa, Ọlọ́run ọba wà pẹ̀lú yín.
My name is Pendusoji Gabriel Oluwadamilare, the youth coordinator of Imolayo Cathedral, Ibereko, Badagry. This morning, our daily devotion topic is wise request.
Ní òwúrọ̀ yìí, ọ̀rọ̀ ìyànjú wa ní òwúrọ̀ yìí, àkọlé ẹ̀ Ó jẹ́ pé ìbéèrè ọlọ́gbọ́n.
Wise request.
Ìbéèrè ọlọ́gbọ́n.
Wise request.
Ìbéèrè ọlọ́gbọ́n.
And that will be leading us to the book of Second Chronicles chapter 1,
A máa rí nínú ìwé Kíróníkà kejì orí kìíní,
verse 7 to 18,
verse 7 to 18.
which reads thus.
On that night, God appeared to Solomon and said to him, "Ask, what shall I give you?" And Solomon said to God, "You have shown great mercy to David my father and have made me king in his palace. Now, O Lord God, let your promise to David my father be established."
Hallelujah.
Hallelujah.
Look at that message. When the Holy Spirit of God appeared to King Solomon,
Nígbà tí ẹ̀mí mímọ́ bà lé ọba Solomon,
even before the Holy Spirit of God appeared to him, he was ready.
kó tiẹ̀ tó dìgbà tí ẹ̀mí mímọ́ bà lé, Ó ti wà nínú ìpè.
He was ready.
Ó ti wà nínú pípé.
He was ready.
Ó ti wà nínú pípé.
Because had it been he was not ready,
Nítorí pé tí ó bá yẹ pé kò pé sílẹ̀
he will not be able to give a wise replies to that message.
kò ní lè Kò ní lè sọ ọ̀rọ̀ ọlọ́gbọ́n fún ìbéèrè yẹn.
He said to that He said to that spirit, because you were with my father David, and you make your covenant to him, you make it real.
Ó sọ fún ẹ̀mí mímọ́ yẹn pé nítorí pé o wà pẹ̀lú bàbá mi Dáfídì, Ó jẹ́ kí ìlérí rẹ̀ kó wá sí ìmúṣẹ.
Continue that lesson.
Let your promise to David my father be established. For you have made me king over a people like the dust of the earth in multitude. Now give me wisdom and knowledge.
And he now make his own request. He said, "Give me wisdom and knowledge." And after he has made this request, and the Spirit of God told him, because you have not seek for riches and every other thing, or you have not seek for the life of your enemies.
Nígbà tó ti béèrè ọ̀rọ̀ yìí, ẹ̀mí Ọlọ́run wá sọ fún yín pé nítorí pé o ti béèrè ọrọ̀ àti ohun àlùmọ́nì ayé, O ti béèrè ẹ̀mí àwọn ọ̀tá rẹ̀.
He said every other thing will be added.
Ó sọ pé gbogbo nǹkan ohun tó bá tún fẹ́, òun máa fi fún ọ.
His prayers and his request was granted.
Gbogbo ìbéèrè ni Ọlọ́run wá fi fún un.
What I am telling you this morning, whenever we are making our request to Christ through our prayers, everything that is challenging us or that is burdening us, be it our afflictions, we should always put it aside.
Ohun tí a sọ fún yín ní òwúrọ̀ yìí, nígbà tí a bá ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run nípasẹ̀ àdúrà wa, nǹkan tó bá ń dùn wá lọ́kàn, tó wá ń jẹ́ ẹ̀dùn ọkàn fún wa, kò bá jẹ́ ohun tí ayé yìí, ká máa fi sí ẹ̀gbẹ́ kan.
Even at times during prayers, the Holy Spirit will always attend to us and tells us what to make request of.
Nígbà míì tí a bá ń gbàdúrà, ẹ̀mí máa ń bà lé wa A máa sọ fún ohun tí a gbọ́dọ̀ béèrè.
But because we are troubled in our heart
Bọ̀ nítorí pé àwọn kan dùn wá lọ́kàn,
and because we are facing some challenges,
a dẹ̀ ní òdojúkọ kọ̀ọ̀kan,
those things makes us to make request of things of the world.
Àwọn kan bẹ́ẹ̀ ló máa ń jẹ́ ká máa béèrè ohun tí ayé yìí.
And in the book of Matthew,
Nínú ìwé Matthew,
Matthew chapter 6, verse 7, Read those.
orí kẹfà, ẹsẹ̀ keje. And when you pray, do not use vain repetitions as the heathen do, for they think that they will be heard for their many more words. Therefore, do not be like them.
Do not be like them.
For your Father knows the things you have need.
Hallelujah.
Hallelujah.
Our Father in heaven,
Bàbá wa ní ti ọ̀run, Ó mọ èrò tí a fẹ́.
He knows what we want. He knows our heart desires.
Ó mọ èrò ọkàn wa.
And even before we make request of everything, He knows our problem.
Kí a tiẹ̀ tó béèrè ohunkóhun, Ó mọ gbogbo ohun tó jẹ́ èrò ọkàn wa.
But let us always put Him first.
Ẹ jẹ́ ká máa fi Ọlọ́run síwájú.
And let our request before Him be wise.
Ká máa jẹ́ ohun tí a bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run kó máa jẹ́ ọlọ́gbọ́n.
And let us be full of the Holy Spirit during our prayers.
Ká máa kún fún ẹ̀mí mímọ́ nípa àdúrà wa.
By so doing, He will give us all our heart desires.
Nípasẹ̀ yìí, ó máa fún wa ní gbogbo èrò ọkàn wa.
Because in the book of Psalm chapter 20, he said all your heart desire will be fulfilled
Nínú ìwé Psalm, ó ní pé gbogbo ohun tí a bá béèrè ló wá fi fún yín.
and all our petitions will be granted.
Gbogbo èrò ọkàn wa lòun ó ṣe fún wa.
As you have listened to us this morning, no matter how whatever you are requesting from God, I don't want to put a limitation to it.
Bí ẹ ti tẹ́tí sí wa ní òwúrọ̀ yìí, kò sí ogbó tẹ́lẹ̀ máa béèrè lọ́wọ́ Ọlọ́run. Bí àtẹ̀fẹ́ fi òpin sí.
I pray God Almighty will grant it to you in Jesus' name.
Àgbàdúrà Olúwa yóò ṣe fún yín.
God bless you as you have listened to us.
Olúwa yóò bùkún yín bẹ́ẹ̀ ti tẹ́tí sí wa.
Hallelujah.
Hallelujah.